Yorùbá bọ̀ ní ìlera lọ́rọ̀. Àfojúsùn kẹta ti Àjọ Ìṣọ̀kan Àgbáyé ìyẹn United Nations ti Àfojúsùn Ìdàgbàsókè Àgbáyé fi hàn pé ìlera tó dára ló yẹ àwa ènìyàn. Nípa èyí ni ìjọba àpapọ̀ nípasẹ̀ Ilé Ìwòsàn àwọn alárùn ọpọlọ ní Àrò Abẹ́òkúta ti gbé ètò ìtọ́jú ìlera lọ sí gbogbo agbègbè aṣòfin àárín ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ń kọ́ àwọn ènìyàn nípa bí wọ́n ṣe lè ṣe àkóso àìlera wọn dáadáa. Ètò náà dúró sí ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, Gúúsù Abẹ́òkúta, Ewékòró àti Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn, níbi tí àwọn olùgbé ti lọ ní kẹ̀tíkẹ̀tí láti gba ìlera ọ̀fẹ́ tí wọ́n sì lọ sílé pẹ̀lú ọ̀pọ̀ oògùn ọ̀fẹ́ àti àwọn àwọ̀n ìdáàbòbò tí wọ́n ti tọ́jú.
A dúpẹ́ fún àwọn ìjọba wa tí wọ́n ń ṣe àwọn eléyìí fún wa. So health wa ó ṣe pàtàkì tó bá lè máa fi ọwọ́ tó, most especially àwa tí a ti di àgbà ń sìn.
Torí gbogbo àwọn tó wà ládùúgbò yìí sìn, ìfọ̀kànbalẹ̀ ti wà fún wa pé bọ́mọ bá lórí fífọ́ àbí èèyàn ní ìfarapa kékeré kan níṣẹ́ tá à ń ṣe ń sá kiri àbí tá a máa lọ sí private hospital tó máa ṣẹ̀ máa fún wa ní bill tí a lè san. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n rí eléyìí ṣe.
Wọ́n á wo ẹ̀jẹ̀, wọ́n á wo ìwọ̀n ẹ, wọ́n á wo bí ara ẹ̀ bóyá ó ti sanra jù àbó ò sanra jù.
Mi ní challenge ẹsẹ̀ wọn ni ẹ̀ mo fi kán rí, ó dẹ̀ máa ń dùn mí. Wọ́n fún nǹkan tí màá fi pa wọ́n fún mi àti oògùn tí màá máa lò.
Àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ètò ìlera láti ilé ìwòsàn náà sọ pé ètò ìtọ́jú ìlera tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ kò lẹ́gbẹ́. Ẹ̀ka àwọn alárùn ọpọlọ ti ilé ìwòsàn náà lọ sí ojú títì àwọn agbègbè yìí, níbi tí wọ́n ti gbé àwọn ènìyàn tó ní ìṣòro ìlera àrùn ọpọlọ, tí wọ́n sì mú wọn lọ sí ẹ̀ka ìtọ́jú pàtàkì ti ilé ìwòsàn náà fún ìtọ́jú ìlera ọ̀fẹ́.